Kèé máa sọ ọmọ tó bì ẹrú lànàbì ni kò ṣe dáadáa sí tó bẹ́ẹ̀. Irú ntẹ̀ ń jẹ ní kẹ́ẹ̀jẹ̀ kún ọjẹ́. Torí rẹ̀ ni ọ̀kan nínú àwọn sàhábà bíi Umar ibn al-Khattab radiyallahu anhu, ó pe ọ̀kan nínú àwọn ẹrú pé kó wá jẹun, káwọn jọ máa kọ́wọ́ bá bọ́. Àwọn ní rárá ń lè ṣe. Umar wa ni ọkẹ tó o bá lè ṣe kọ́kọ́ jẹ ń bẹ̀ kémi ò tó jẹ. Ó ní lè ṣe. Umar bá ní wọ́n máa bọ́ wá kó wọ́n bá bu tiẹ̀, tí o bá jẹun ò ní jẹ. Ẹ̀wẹ̀ kọ́ ńlá, wọ́n á máa ṣe dáadáa sáwọn ẹni tí wọ́n jẹ́ ẹrú wọn. Wa yut'imuna at-ta'ama ala hubbihi miskinan wa yatiman wa asira innama nut'imukum liwajhillah la nuridu minkum jaza'an wala shukura. Olúwa ni wọ́n á máa fáwọn èèyàn lóúnjẹ jẹ, tó ń ti pé àwọn oúnjẹ tó ń fáwọn èèyàn jẹun, oúnjẹ táwọn náà nífẹ̀ẹ́ sí ni, kìí ṣe ralẹ̀ralẹ̀, kìí ṣe oúnjẹ tó ti bàjẹ́, kìí ṣe táwọn ti fọwọ́ gún lórí tí wọ́n jẹ kù, oúnjẹ tó da tó dọ́sọ̀ tí ń ta sánsán tí ń wọ àwọn náà jẹ, iná ni wọ́n máa fún yàn jẹ. Wọ́n máa fún àwọn aláìní, wọ́n máa fún àwọn ọmọ òrukàn, wọ́n sì máa fún àwọn ẹrú. Wá àsírá, ẹrú níjẹba lédè Lárúbáwá, ẹrú tá a mú lójú ogun